Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kẹ́rí ohun tí mo fẹ́ sọ yìí, máa fẹ́ kí gbogbo wa tí Ọlọ́run fún ní làákàyè ká farabalẹ̀ ká gbọ́ kínní. Ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló máa ń rò wípé bóyá àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, a kò fẹ́ fi máa create violence nínú. Torí wípé kò sí àwọn tí wọ́n ń criticize. Ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀ yẹn. Nígbà yẹn, òun ló fà á tó fi dàbí pé àwọn ọba wa, ohun tó wù wọ́n kọ́ lọ́kàn ṣe, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, ohun tó wù wọ́n lọ́kàn ṣe. Ṣé ẹ rí, má yẹ kí n tàn yín, ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀ àti àwọn ọba ilẹ̀ Yorùbá tó kù, tó bá ti tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, àbí kí n sọ pé àwọn bíi mẹ́ta àbí mẹ́rin, Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, Aláké of Ẹ̀gbá, Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, ṣẹlẹ̀ àwọn mẹ́rin yìí, they are, mo lè sọ wípé wọ́n ti àwọn tó colonize wa ti respect wọn láti gbà yẹn because they know the kind of person they have. But the thing tí mo fẹ́ try láti sọ lélẹ̀, ṣe rí, tí a bá ti create peace láti ìpìlẹ̀, ó máa, tí a bá ti create peace láti ìpìlẹ̀, ó máa bà nǹkan jẹ́, ó máa bà nǹkan jẹ́. Mo rí fídíò Aláàfin Ọ̀yọ́ níbi tó ti lọ kí Sultan of Sokoto. Ohun tó dáa ni, torí Sultan of Sokoto, gbogbo ìgbà ni máa ń rí tó máa ń jẹ́ pé ó máa ń sábà attend the coronation àwọn ọba ilẹ̀ Yorùbá most of the time. Mo rí ní ti Ọọ̀ni of Ifẹ̀, ó wá sí ti Olúbàdàn, bẹ́ẹ̀ náà ló tún wá sí ti Aláàfin Ọ̀yọ́. Ẹ̀tọ́ ni kí wọ́n dìde kí wọ́n lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àmọ́ èèyàn máa ń ṣe lé ni kó tó ṣètà. Wàá kọ́kọ́ wá peace nínú ilé kó tó ṣètà. Àmọ́ mi ò rí Aláàfin Ọ̀yọ́ gẹ́gẹ́ bí èèyàn tó need peace nínú ilé, mi ò rí bẹ́ẹ̀. Now ẹ jẹ́ kí n flashback, ẹ wo fídíò coronation Ọọ̀ni of Ifẹ̀, Olórí Aládé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Ẹ rí, ẹ wo àwọn èèyàn tó wà ń bẹ̀, àwọn jankan-jankan, many governors, vice president, gbogbo àwọn tó péjú síbẹ̀ nìyẹn àtàwọn ọba tó kù. Àmọ́ àwọn ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ gbòógì, ó dàbí Aláké of Ẹ̀gbá wá, but mi ò lè, torí mi ò rí inú fídíò yẹn, but àwọn ọba pọ̀ dáadáa tó wá. Àmọ́ àwọn ọba tó jẹ́ kó wá yẹ sí gangan, òun ni Aláàfin Ọ̀yọ́, Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú. Àwọn méjì yẹn ni màá dárúkọ for now. Wọn ò wà present níbẹ̀ yẹn. Ṣẹlẹ̀ má yẹ kí n tàn yín, Ọọ̀ni of Ifẹ̀ ò fi yẹn ṣe o. Ẹ mọ̀ kí wọ́n wá sí coronation ẹ̀, ó yẹ kó neglect wọn ni, kó jẹ́ lọ kí Sultan of Sokoto. Àmọ́ kò rò yẹn, ó gbéra dìde, ó lọ sí ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́. Ó dàbí Aláàfin Ọ̀yọ́ ń ṣe nǹkan kan time yẹn ni, ó jẹ́ lọ síbẹ̀. Ẹni tó bá ń wá peace, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹni tó bá ń wá peace, bó ṣe máa ń ṣe kí ni, bó ṣe máa ń ṣe nìyẹn. Kò rò pé Aláàfin Ọ̀yọ́ ò wá sí ọ̀dọ̀ òun. Ó ti kúrò lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, ó ti bọ́dọ̀ sọ́dọ̀ Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú. Ó ti lọ bá a, wọ́n ti jọ sọ̀rọ̀. Kò rò position yẹn. Ó ń gbìyànjú láti wá peace nílẹ̀ Yorùbá bó ṣe máa dà. Now, kó ṣe tó lọ kí Sultan of Sokoto, ó kọ́kọ́ tonú ilé yẹn ná, ó kọ́kọ́ to ilé ẹ̀. Ilé ṣe rí, tí ìpìlẹ̀ ò bá ní ìfọ̀kànbalẹ̀, kò sí bó ṣe lè ṣe ìfọ̀kànbalẹ̀ ò lè sí fún ẹ. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sálàáfin Ọ̀yọ́. Ṣé a fẹ́ sọ pé Ọọ̀ni of Ifẹ̀ ló fa gbogbo eléyìí? No, but èèyàn tó ń lo mímọ́ pẹ̀lú inú ẹ̀ mọ́, bó tiẹ̀ jẹ́ pé nǹkan tó ń ṣe fáláàfin Ọ̀yọ́ mi ò fara mọ́, but eléyà kọ́ wọn ẹlòmíì lọ́gbọ́n. Ẹ tí wàá wo nǹkan tó ṣe, Ọọ̀ni of Ifẹ̀ tún wá sí coronation ẹ̀. At least wá tiẹ̀ kọ́kọ́ ṣe nínú ẹ̀tọ́ Aláàfin Ọ̀yọ́ ni kókó tiẹ̀ kọ́kọ́ lọ kí Ọọ̀ni of Ifẹ̀. Àmọ́ nígbà téèyàn bá ti ṣe nǹkan tó da, ara ò ní ya.
Èmi rí gẹ́gẹ́ bíi pé ara ò yá ni láti lọ bẹ̀, toró ti rí pé òun ti ṣàṣemáṣe. Ẹni yóò bá ẹ jà, kò bá ẹ sọ. Even if there is any controversy or any issue, àwọn àìmọye ẹ̀ṣẹ̀ téèyàn máa ṣe ẹlòmíì, tẹ́ni yẹn fún ẹni tó ṣe ẹ̀ṣẹ̀ yẹn ò ní mọ̀ pé òun ṣe nìyẹn. Bó tó bá pè ṣàkíyèsí, ah, á jẹ́ apologize. Tó bá jẹ́ pé Ọọ̀ni of Ifẹ̀ ṣe kankan kó tó gúrí oyè, kó tó dé orí oyè tí ò faramọ́, òun lè má mọ̀. Ẹ̀tọ́ ẹ̀ ni kò nawọ́ ìfẹ́, kó jẹ́ sọ nǹkan tó ṣe tí ò nífẹ̀ẹ́ sí. Kò ń ṣe pé ìjà bí Aláàfin Ọ̀yọ́ ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, kò ń ṣe pé òun máa kọ́kọ́ fi gbé. Ó fi lé tiẹ̀ lẹ̀, ó lọ kí èèyàn níta. Ẹ má dispute mi o. Sultan of Sokoto, ó lẹ́tọ̀ọ́ láti, wọ́n lẹ́tọ̀ọ́ láti kí, láti máa kí, láti máa kí, torí gbogbo ìgbà ló máa ń wá. Ẹ má dispute yẹn. But èèyàn á tiẹ̀ kọ́kọ́ ṣe léná. Tó bá yẹ pé Ọọ̀ni of Ifẹ̀ ò wá ń sìn àgbọ̀ yẹn pé à ṣèbọn Ọọ̀ni of Ifẹ̀ náà wá síbẹ̀, bó ẹni yìí wá síbẹ̀, even ẹ ti kàn lábùkù. I'm 100% sure tẹ bá tún invite Ọọ̀ni of Ifẹ̀, ayé máa ṣe bàbá léyìn lórí ni àwa á dìde. Bàbá ẹ̀ ni mo jẹ́, kò síbi tí bàbá lè ti ọmọ ẹ̀ sí, torí seat tí Ọọ̀ni of Ifẹ̀ wà yẹn, kò síbi tẹ́ lè yẹ sí, bàbá yín ni. Mo jẹ́ máa ń dúpẹ́ pé ẹni tí Ọlọ́run gbé ipò yẹn fún, ó fi maturity lò ó, kò ti tọmọdé bọ̀, kò ti ti ọmọdé bọ̀. Torí tó bá yìí ń sọ wípé ta ló create peace nílẹ̀ Yorùbá tí everything ti fi gúnrégé tẹ́lẹ̀, Ọọ̀ni of Ifẹ̀ ni, torí ó mú unity yẹn wá bó ṣe wọlé. Now, bí Aláàfin Ọ̀yọ́ ṣe wọlé báyìí, everything scatter ni. Àwọn ọba bẹ̀rẹ̀ sí ń bára wọn jà. Àwọn kan wà lẹ́yìn Aláàfin, àwọn kan wà lẹ́yìn Ọọ̀ni of Ifẹ̀. The only person tó ń gbógun ti Ọọ̀ni of Ifẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ni Olúwo of Ìwó. Òun náà jẹ́lẹ̀ rí fídíò ẹ̀ níbi tí Ọọ̀ni of Ifẹ̀ ti ń bọ̀, tẹ̀rí bó tó dìde tóun náà kí Ọọ̀ni of Ifẹ̀. Kò rò pé torí pé òun bá Ọọ̀ni of Ifẹ̀ jà kóun má pọ́nlé. Àmọ́ most of the time ló máa ń fẹ́ tackle ẹ̀. I don't know the reason why. Bóyá tíyàn bá ti ń sọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ o, bóyá ọba tó bá ti ń sọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀, tó bá ti ń sọ láì dáa, wọ́n máa popular ni o. I don't know, mi ì mọ reason tí yẹn ṣe wáyé. But màá fẹ́ kí Aláàfin Ọ̀yọ́ ṣe àtúnṣe. Kò sí bó ṣe lè rí tí Aláàfin Ọ̀yọ́, kábíyèsí, ikú bàbá yèyé, tó bá jẹ́ pé ọba ilẹ̀ Yorùbá ní lóòótọ́ bí gbogbo wa ṣe gbà, tẹ́jẹ̀ mọ ipò yín nílẹ̀ Yorùbá pé kò sí ọba kan tó lè fọwọ́ rọ́ yín sẹ́yìn, ẹ ṣe àtúnṣe. Ẹ̀tọ́ yín ní kẹ́ ẹ lọ kí Ọọ̀ni of Ifẹ̀ ńlé, torí tó o bá ti sí àjọṣepọ̀ láàárín àwọn ọba nílẹ̀ Yorùbá, ìlọsíwájú ò lè dé bá wa. Tó o bá ti sí peace, peace yẹn ṣe pàtàkì. Èmi máa ma sọ tèmi, kò sí bó ṣe lè rí, Ọọ̀ni of Ifẹ̀ deserve kẹ́ lọ kí wọ́n lé bẹ́ẹ̀ ṣe lọ kí Sultan of Sokoto ńlé. Àmọ́ èmi mọ̀ dájú bó lè jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ yẹn kò ya yín lára láti lọ, àmọ́ ẹ̀tọ́ yín ni kẹ́ lọ láti pọ́n ẹni ilé gẹ́gẹ́ bí òun náà ṣe pọ́n yín lé. Ẹ níjà tí tẹ́lẹ̀, ó possible kó jẹ́ pé àwọn tí wọ́n ń ṣe àwọn kankan fún yín ní pèbí ló ti kó sí yín nú. Àmọ́ èèyàn gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ èèyàn kan láti máa fi ṣe ìwà òfẹ́ nìkan, torí ayé tá a wà yìí, aláti mọ̀ dájú pé gbogbo wa pátá a ní impact nínú ìlọsíwájú, bó tiẹ̀ pàápàá jùlọ àwọn tó bá wà ní ipò agbára bí ẹ ṣe wà yìí. Ọọ̀ni of Ifẹ̀ ó ń ṣe ní àrífín. Èmi ò bá bẹ̀ yín, ẹ lọ kí Ọọ̀ni of Ifẹ̀ ńlé, torí wípé èèyàn kọ́ ṣe lé ni kó tó ṣètà. Ẹ̀tọ́ ni, ẹ̀tọ́ ni. A ní rí jù báyìí lọ lórí ètò àlẹ́ mi. Orúkọ mi ò yí padà, ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.